Sàn ìròyìn ní ṣókí láti iléeṣẹ́ Ayọ̀jẹ́ Media. Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ́ mi. Ẹ̀gbọ́n kókó tó wà lábẹ́ ìròyìn ọ̀hún. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC ló ti sọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọmọdékùnrin tó jẹ́ ọ̀kan lára gbajúgbajà àwọn tó ń lo ìkànnì ìbáraẹnisọ̀rọ̀ kan, Pella, ti fọ̀rọ̀ kan léde o. Ó ní àwọn tó ń sọ̀rọ̀ látàrí ìgbéyàwó tó ń ṣe káwọn náà gbìyànjú kan lọ séwò. Ẹni tó jẹ́ ìríjú orílẹ̀-èdè wa Nàìjíríà lókè òkun ti fọ̀rọ̀ kan léde o. Ó ní àwọn ọmọbìnrin orílẹ̀-èdè wa Nàìjíríà tí àwọn ikọ̀ tó ń mójútó àwọn tó ń rìn lójú òfurufú mú, ó ní wọ́n ti fi wọ́n sílẹ̀. Ìyàwó gómìnà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Ọ̀mọ̀wé Nẹ́yì Sólódò ló ti sọ̀rọ̀ léde o. Ó ní kí àwọn obìnrin máa fún àwọn ọmọdé lóúnjẹ wọn lásìkò. Ẹgbẹ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC, Alhaji Atiku Abubakar, ló ti fàlàyé ọ̀rọ̀ léde o látàrí bó ti ń fi èsì ọ̀rọ̀ padà fún ẹni tó jẹ́ olùfọ̀rọ̀lédè fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi tó ti ní kò sí ààbò tó pé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ìlú le gógó. Ó ní síbẹ̀ tó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sa gbogbo ipa láti rí i pé ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ bó ti yẹ kó lọ. Ó ní ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ọ̀dọ́mọkùnrin tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Pella tó ṣe ìgbéyàwó lópin ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú aya rẹ̀ Jarvis ló fi àlàyé ọ̀rọ̀ kan léde níbi tó ti ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn fi ń léde o lórí làwọn èèyàn fi ń léde o wípé ìgbéyàwó àwọn ó ṣẹ̀ṣẹ̀ ò kọjá pé ìjà wà láàrin rẹ̀. Ó ní káwọn náà ṣàgbọ́pọ̀ àwọn kan lọ ṣe ìgbéyàwó, ó ní jẹ̀bi dípò kí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi sáwọn lórí ìtàkùn ayélujára. Obìnrin tó jẹ́ ìríjú orílẹ̀-èdè wa Nàìjíríà lókè òkun ló ti fi àlàyé ọ̀rọ̀ kan léde o. Ó ní àwọn ọmọdé obìnrin orílẹ̀-èdè yìí tí àwọn ọkọ̀ tó ń ṣe tó mójútó ìrìn àjò ojú òfurufú náwó gan ni wọ́n ti fi sílẹ̀. Ó ní láàárọ̀ yìí tí wọ́n gba òmìnira, wọ́n ti wà ní ìrìn àjò lọ sí wọ́n ti wà ní ọ̀nà ìrìn àjò wọn lọ sí orílẹ̀-èdè Kenya. Ẹnìkan tó jẹ́ ìyàwó gómìnà lórílẹ̀‐èdè yìí ló fi àlàyé ọ̀rọ̀ kan léde lónìí lábẹ́ ètò tó ń wáyé níbi ìtọ́jú àwọn ọmọdé tó wáyé nípínlẹ̀ ọ̀hún. Níbẹ̀ ló ti ní kí àwọn ìyá ọlọ́mọ jòjò lórí wípé wọ́n fún ọmọ wọn lóúnjẹ lásìkò. Ó ní ìlànà tí wọ́n là kalẹ̀ ìyún àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ ìlera lágbàáyé ni pé kí òbí fún ọmọ rẹ̀ lóúnjẹ ó kéré jùlọ ọdún kan ààbọ̀. Àlàyé ọ̀rọ̀ ọ̀hún ló ń sọ lónìí lábẹ́ ètò tí wọ́n gbé kalẹ̀ ní ìpínlẹ̀ wọn. Níbẹ̀ ló ti ní kí àwọn ìyá tán jẹ́ ọlọ́mọ wẹ́wẹ́ kan máa fún àwọn ọmọ wọn lóúnjẹ lásìkò. Tó ìròyìn ọ̀hún kò jù báyìí lọ. Ẹni ní ìròyìn ní ṣókí láti inú iléeṣẹ́ Ayọ̀jẹ́ Media. Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ́ mi. Ẹ mọ ìyá sẹ́ o.
Hello, welcome to Irongen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.